Torí àkókò wa, ajínrere, ẹ já bọ́ sí abala kejì, èyí tí a ń sọ wípé ta ló níjọ gan, torí awuyewuye tá à ń gbọ́ lọ́tún, tá à ń gbọ́ lọ́sì. Ẹ sì rí wípé kò sẹ́ni tá a bí náà tí ò ní rí wí, tí ò ní sọ tiẹ̀. Ẹlòmíín yóò bá wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà olùdásílẹ̀ ìjọ kan ńgbò ó kú, tí ìyá bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn mọ̀lẹ́bí rẹ̀, tíjọ ò tọ́jú àwọn ọmọ, tíjọ ò tọ́jú aya, tíjọ ò ṣe nǹkan kan, ló ń gbọ́n káwọn náà gbà lérò pé àwọn náà yóò máa di wípé wọ́n máa yan ọmọ àwọn náà sípò ni, tàbí tó jẹ́ wípé bóyá àwọn ló fà tó fi yan ọmọ wọn tàbí mọ̀lẹ́bí wọn sípò. Ńgbẹ́ bá sì tún wá, tá bá tún ní ká tún wò náà pé ǹjẹ́ ó tiẹ̀ tọ̀nà, bóyá Ọlọ́run tiẹ̀ rán mọ́ òun níṣẹ́ àbí òun rán, bóyá ó tiẹ̀ bá Bíbélì mu, ta ló níjọ gan? Ṣẹ́ni ó dájọ́ lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì tàbí olùṣọ́ àgùntàn, ṣé òun ló níjọ ni, àbáwọn mọ̀lẹ́bí ẹ̀, àbáwọn tí wọ́n ń jọ́sìn bẹ́ẹ̀ tá ń pè ní ìjọ Ọlọ́run, ṣáwọn náà níjọ? Ta ló níjọ gan nínú gbogbo àwọn tá à ń sọ?
Ariwo awuyewuye tó gbòde yìí kò jẹ́ tuntun sí wa. Àwa náà ti rí ọ̀pọ̀lọpọ̀ tí ń gba ọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ ọtí, ṣùgbọ́n Bíbélì sọ pé ká máa dán gbogbo ẹ̀mí wò.
Ká lè mọ̀ èyí tó ẹ̀mí Ọlọ́run bẹ́ẹ̀ torí oríṣiríṣi ẹ̀mí ló wà.
Eléyìí tó jẹ́ ẹ̀mí Ọlọ́run gan-an, ká dán gbogbo ẹ̀mí wò. Bí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀ àbí tó bá ń ní kókó kan tí ó ń lù lóòtẹ̀, ẹ já wádìí rẹ̀ nínú ẹ̀mí. Kí la fi ń wádìí ẹ̀mí bóyá ọjọ́ tọlọ́run àbí ó jẹ́ ẹ̀mí ẹran ara? Torí ńgbà míì bí ẹran ara bá ń sọ̀rọ̀, àwọn èèyàn lè má fúnra, yóò dàbí pé ẹ̀mí Ọlọ́run ní sọ̀rọ̀. Níbi míì bí tí ẹ̀mí ẹran ara bá ti ń ṣiṣẹ́, á rò pé bí ẹ̀mí Ọlọ́run ni, àbí tí ẹ̀mí òkùnkùn bá ti ń ṣiṣẹ́. Ẹ̀mí òkùnkùn lè máa lo ọ̀pọ̀lọpọ̀ kán sì máa lérò pé ẹ̀mí Ọlọ́run ní lò wọ́n, ṣùgbọ́n irú èso tí wọ́n bá ń so láwa fi mọ̀ bóyá ẹ̀mí òkùnkùn ni àbí ẹ̀mí Ọlọ́run.
Àbí ẹ̀mí Ọlọ́run.
Kí la fi ń wádìí gbogbo ẹ̀mí? Òní Bíbélì tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tí n bá rí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń sọ̀rọ̀, máa sì dákẹ́ jẹ́, màá máa wò wọ́n. Ìdí ni wípé béèyàn bá ti ń sọ̀rọ̀, ẹ máa fọkàn ká Bíbélì yín lọ bí ẹ bá jókòó sí. Ṣùgbọ́n ó nílò kéèyàn ó gbẹ̀kọ́, kó gbẹ̀kọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 1, ó ní ègbé ni fún àwọn ọlọ̀tẹ̀ ọmọ tí wọ́n múlẹ̀, tí èṣe nípa ẹ̀mí mi, tí wọ́n gbẹ̀kọ́ ṣùgbọ́n tí wọ́n ò gbẹ̀kọ́ lọ́dọ̀ mi. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ student Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Kò sẹ́ni tó lè graduate lábẹ́ Ọlọ́run tó bá fẹ́ ṣàṣeyọrí. Kò sẹ́ni tó lè graduate tó bá fẹ́ ṣàṣejèrè, tó bá fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run.
A máa kẹ́kọ̀ọ́ ní
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ akẹ́kọ̀ọ́ lábẹ́ Ọlọ́run tí ó fi jásẹ̀ ni, tí ó fi fi idà rẹ̀ lẹ́sẹ̀ àgbélébùú.
bí Ọlọ́run bá ní ó fẹsẹ̀ sí ló gbọ́dọ̀ fẹsẹ̀ sí.
A gbọ́dọ̀ jẹ́ ní tí ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́ bá ti rí ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀, emotion lọ́pọ̀lọpọ̀ fi ń sọ̀rọ̀, emotionally. Ṣé ẹni tó bá sọ yìí pé ìránṣẹ́ Ọlọ́run kú, wọn ò wá dá sí ìjọ wa, wọn wá gbéjọ lé àkóso ìjọ lé ìyàwó àbí àwọn ọmọ rẹ̀, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, pé ìdí nìyí sí àwọn ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ máa fi ọmọ wọn sípò.
lọ́wọ́ àwọn ọmọ rẹ̀.
Ṣerú ẹni tó bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí tó ń gbé káàkiri, ṣé ṣó ní làákàyè? Ṣó lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Aláìlẹ́kọ̀ọ́ ló pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ tí ń pera wọn lólùkọ́ lónìí. Aláìlẹ́kọ̀ọ́ pọ̀ nínú wọn. Ẹ má jà ń pata, ẹ má jà wọ́n yàn. Tá bá ti ń sọ̀rọ̀, ẹ farabalẹ̀ máa wò wọ́n. Ẹ rí i pé ọ̀rọ̀ wọn máa tako Bíbélì. Ọ̀rọ̀ wọn ò ní ní gbòǹgbò nú Bíbélì. Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́, ìmọ̀kímọ̀ tí ò bá ti ní gbòǹgbò nú Bíbélì tí wọ́n sì ń lọ ọmọ Ọlọ́run lẹ́sẹ̀, kẹ́tì mọ̀ pé kéne ẹ̀mí òkùnkùn ní, ẹ̀mí ẹran ara ni, ẹ̀mí ẹran ara. À ń gbọ́ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run kan, wọ́n ti ń fi ọmọ wọn ṣe arọ́pò sínú ìjọ tán bá kú tán. Ó pẹ́ tí mo ti ń gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí níbi ọdún bíi 6 sí 8 sẹ́yìn.
tí wọ́n ti ń ṣe.
Mo wà láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tá a jọ ń sọ̀rọ̀. Wọ́n wá ń fa ọ̀rọ̀ yìí mọ́ra wọn lọ́wọ́ pé lágbájá, pé kíyà má bàa jẹ àwọn ọmọ rẹ̀, ó ti ń fi ọmọ rẹ̀ sípò, pé pé pásítọ̀ lágbájá òun gan ni ọmọ rẹ̀ ni ó fi sí, ó ti wà ní executive ìjọ.
Tàmẹ́dò, òun náà ti ṣe Bẹ́ẹ̀ni, làkàṣègbè náà sì ń
Èmi ò fún wọn lésì o. Èmi ò fún wọn lésì o.
Ẹ̀yà ń wò wọ́n ràn torí.
Wọ́n nítorí tó bá dọ̀la ní ìsìn pé salary wọn mọ̀ san fólúwa rẹ̀. Àwọn pásítọ̀ ní sọ̀rọ̀ yìí, wọn olùdásílẹ̀ wọn jí o. Èmi ò kúkú fún wọn lésì, mo dákẹ́, mọ̀ ń wò wọ́n ni, torí mo wò pé ń bo ni kí n ti bẹ̀rẹ̀ àlàyé òun fún wọn.
Ṣe rí kókó yìí, kókó tó broad gan ni, tó jẹ́ pé àní lè yanjú rẹ̀ tán lọ́jọ́ kan. Ṣùgbọ́n torí àkókò wa, já wò láti inú Bíbélì wa. Ìjọ tá a bá pè ní ìjọ Ọlọ́run, tí ò bá jẹ́ ṣọ́ọ̀bù téèyàn ti ń powó jẹun,
Tí ń ṣe business center.
Ọ̀rọ̀ yóò yẹ kí ó di tí wọ́n ń gbà bí ẹni gbàgbá ọtí ń pa rẹ̀. Tí ìjọba jẹ́ ìjọ Ọlọ́run lóòótọ́, ṣé bí ìjọ Ọlọ́run la pè é?
Bí ìjọ Ọlọ́run la pè é.
Ẹni tó pera rẹ̀ lólùdásílẹ̀, tó pera rẹ̀ lórí òjíṣẹ́ Ọlọ́run, tí ò bá ti jó òun ló pera rẹ̀, yóò fi Ọlọ́run sílẹ̀ láti yan ẹni tó kàn lẹ́yìn òun.
Kọlọ́run ó ṣèjọ rẹ̀ bó ṣe fẹ́. Bẹ́ẹ̀ ni, mébí ìjọ Ọlọ́run ni, kọlọ́run sì ṣe tó bá wọ Ọlọ́run pẹ̀lú ìjọ rẹ̀.
Ṣé bó sọ pé Ọlọ́run ló pè ọ́? Ṣé ńgbà tó sọ pé Ọlọ́run ló pè ọ́, ó ṣe fọlọ́run lẹ̀ kó pe ẹni tó bá fẹ́ pè lẹ́yìn rẹ̀?
Ebi ó ní bọ́lọ́run ṣe pé Èlíṣà tẹ̀lé Èlíjà. Ń gbòòrí pé Èlíjà sọ pé òun ti ṣe tán, bàbá òun Fúnra rẹ̀ ló ti parí iṣẹ́ rẹ̀.
Èlíṣà sì rèé. Kìí ṣe Kìí ṣe ìbátan.
Kò sì máa rí.
Àgbẹ̀gan tún ni.
Ọlọ́run gan ò sì fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ Èlíjà. Èlíjà fúnra rẹ̀ ló sọ pé ó ti ń rí bákan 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 pé Ó dáa.
Àgbẹ̀gan tún lè Èlíṣà àgbẹ̀.
Ń gbò bá di wípé ó dà pé ó ti ń rẹ̀ ọ́ àbí ò fẹ́ ṣiṣẹ́ mọ́, mo ti rẹ́ lòmíì tí ó rọ́pò rẹ̀. Ń gbò bá ń lọ, ó pàdé rẹ̀ ń bí báyìí, ó pàdé òun náà ni kó mú.
Ṣe rí àṣírí ọ̀pọ̀lọpọ̀ tí ń tú báyìí, ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé Ọlọ́run pe àwọn, irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí gan ní ń tú àṣírí wọn pé àwọn fúnra ló pera wọn. Àṣírí ti ń tú bíbẹ́ àlebàwé mímọ́ jẹ́. Tó bá sọ pé Ọlọ́run ló pè ọ́, àwọn èso tó bá ń sọ láti mọ̀ bóyá Ọlọ́run ló pè ọ́. Irú ẹni tó sọ pé Ọlọ́run ló pè ọ́ láti dá ìjọ lẹ̀ báyìí, nígbà tó dá ìjọ lẹ̀ tọ́tọ́ Ọlọ́run pè ọ́, ṣé Ọlọ́run ní kó fọmọ rẹ̀ rọ́pò rẹ̀ tó bá ti kú olórí àlùfáà ni, tó bá ti kú tán? Tán bá sọ pé bẹ́ẹ̀ lórí, ẹni mélòó ló ṣe bẹ́ẹ̀ nínú Bíbélì nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run?
Nínú Bíbélì?
Mósè ni wòlíì àkọ́kọ́ fórílẹ̀-èdè Ísírẹ́lì. Mósè ni wòlíì àkọ́kọ́ fórílẹ̀-èdè Ísírẹ́lì.
Òun ló kó wọn kúrò lóko ẹrú ọ̀hún tó sì kó wọn.
Òun lọ́lọ́run gbé tó ní kó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kó lóko ẹrú. Mósè sì bímọ ọkùnrin méjì. A sì gbọ́ nínú àkọsílẹ̀ Bíbélì.
Géńdé ọkùnrin gidi ni.
Ah, Mósè tí ó jẹ́ pé òun fúnra rẹ̀ 120 years ní kó tó kú.
Ó sì age of 40 ló sì ti bímọ.
Nígbà tó kú, àkọ́bí rẹ̀ ó ti wọ 60 years tó bá kéré tán.
Yóò tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ.
Torí ká gé pété bẹ́ẹ̀ ni.
Bí 40 ọdún, àkókò tó yẹ kí ó kó wọn jáde ló sá lọ.
Ló sá Ló sá lọ Ó sì lo àkókò díẹ̀ kó tó di pé ó fẹ́ yàwó.
ló lọ rèé bímọ ní
Káwá gé ọjọ́ orí ọmọ nkúrú, yóò ti wọ 60 ọdún kí Mósè ò tó kú fúnra rẹ̀. Mósè wàá fi ọmọ rẹ̀ ṣe olórí Ísírẹ́lì torí pé Ọlọ́run ló pe Mósè. Ẹni tó máa kàn tí yóò ṣiṣẹ́ lẹ́yìn Mósè, fúnra Ọlọ́run lọ́lọ́run pè é. Àlùfáà tí yóò kàn tí yóò bá ẹni òṣìṣẹ́ pọ̀, fúnra Ọlọ́run ló yàn án. Ṣẹ́rí bí èèyàn kan bá pera rẹ̀ ní pé Ọlọ́run pé òun, àṣírí wọn ó ti bẹ̀rẹ̀ sí ń tú, àṣírí wọn ti bẹ̀rẹ̀ sí ń tú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìjọ tó gbé kalẹ̀, ṣé workshop ni? Ṣé ṣọ́ọ̀bù tó ti fi ń ṣòwò jẹun ni? Tí ò bá ti jẹ́bi tó ti fi ń ṣòwò jẹun, kò yẹ kó máa ran kankan pé ńgbà tó bá kú tán lọ́mọ rẹ̀ take over.
Lọ́mọ rẹ̀ ó
Ìjọ Ọlọ́run la pè é, kí èsì ìjọ anybody.
Kì í ṣe Rárá.
Wá gbọ́ o, a máa ń kìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́. Jẹ́rí gbogbo ohun téèyàn bá ṣe pátá ni yóò jìn lọ́dọ̀ Ọlọ́run. Ó ti bẹ̀rẹ̀ níbi wàhálà Nàìjíríà, àwọn ìṣẹ̀lẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti turn brain ọ̀pọ̀lọpọ̀ tó ń pẹ̀lú àwọn wòlíì lónìí. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní economy Nàìjíríà tó forí gbági, Òṣì àti àìní tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà jà, ó ti change focus ọ̀pọ̀lọpọ̀ wòlíì.
Ló fẹ́ dàbí pé ó fẹ́ da gbogbo ẹ̀rù mọ́ ọ lọ.
Láṣẹ ń wò pé ah, investment ńlá ni ìjọ. Ìjọ tá a gbé kalẹ̀, investment ńlá ni.
Ìjọ Ọlọ́run.
Pé tí n bá ti dàgbà báyìí, Àbí tí n bá ti ń dàgbà lójú ẹ̀mí mi, kàn mọ́ mi tí mo operate lójú mi nínú ìjọ mi, torí investment wọ́n rí gẹ́gẹ́ bí investment ara wọn ni, kí wọn ò rí bí ìjọ Ọlọ́run.
káwọn ọmọ mi ó lè máa rí nǹkan jẹ. Bẹ́ẹ̀ni, ajínrere, àkókò tí kò wọn papá mọ́ra, wọ́n sì ti ń sọ fún mi lé agbára pé a ti lè kọ́ ẹja àkókò tó yẹ ká lò. Ẹ bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ yìí náà ti sọ lẹ́ẹ̀kan, ẹ ní broad topic ni, ohun tó jẹ́ wípé bá a ṣe ń fi oṣù kan gan tú lọ àti ìlè parí ẹ̀. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run bíyá lọ́sẹ̀ tó ń bọ̀, káwọn ará alẹ́ kan tiẹ̀ lè mọ̀ púpọ̀ nú àwọn olùṣọ́ àgùntàn àbáwọn olùdásílẹ̀. Ẹ dàgbà jù á lọ lọ́jọ́ orí o, ẹ sì ti wà nú iṣẹ́ ìrànṣẹ́ lọ́jọ́ tó ti pẹ́, àmọ́ àwọn Yorùbá bọ̀, wọ́n ní a máa ń pé gbọ́n ni, àìpé gọ̀.
Àìpé gọ̀.
Torí náà àwọn àṣìṣe kọ̀ọ̀kan wà, torí kò sẹ́ni tó wà nú ayé yìí náà tí ò láṣìṣe tiẹ̀, tí ò náà bí kankan tó kù sí. Bí àwọn onígẹ̀ẹ́sì wọ́n ní bàbá ní strength, àwọn ní weakness náà ni. Àwọn àṣìṣe kọ̀ọ̀kan ẹni tí àwọn aṣáájú ṣe tó fi dàbẹ́ ni wípé ilé wọn ẹni tó mẹ́hẹ.
Gbogbo ẹ̀ la wò, ajínrere, gbogbo ẹ̀ la wò.
Ló fi dàbí ẹni wípé ìyà ń jẹ àwọn ọmọ, ìyà ń jẹ mọ̀lẹ́bí. Bí á lọ́sẹ̀ tó ń bọ̀, A lè mẹ́nu bà dáadáa.
Bẹ́ẹ̀ ni, á wo gbogbo rẹ̀.
Oyè àárín Yóò lè yé wọn gbogbo.
Á wo gbogbo rẹ̀. Bẹ́ẹ̀yàn bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ìdílé rẹ̀ làkọ́kọ́ níṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀.
Iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ nù.
Ọ̀pọ̀lọpọ̀ wòlíì lónìí, wọ́n pàyàwó àtọmọ tì. Wọ́n ń sọ pé wọ́n ń ṣiṣẹ́ wòlíì, wọ́n ń sá kiri. Irọ́ náà ń pa o.
Bẹ́ẹ̀ni, torí iṣẹ́ ìránṣẹ́ ilé òdúró.
Wọ́n ń pa sán ni. Inú ilé níṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀. Wòlíì tí ò bá tọ́jú ìyàwó, tí ò tọ́jú ọmọ rẹ̀, ó ti fi iṣẹ́ Ọlọ́run sílẹ̀. Èyí tí ń ṣe ń ta àwọn irọ́ lásán ní òfégè ni.
Irọ́ lásán ni. Kò lérè. Ilé ni ó ti ilé là ti ń kẹ́sọ̀ọ́ ròde.
Ilé láti ń kọ́ṣọ́ ròde n tó ń ṣẹlẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti neglect àwọn ọmọ wọn nítorí iṣẹ́ ṣọ́ọ̀ṣì àbí nítorí iṣẹ́ pásítọ̀. N tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n wá kú tán ní emotionally lọ́pọ̀lọpọ̀ wá ń sórí bẹ́ẹ̀ sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ń gbé kiri.
Làwọn èèyàn wá fi
Ó ti wá mú focus wọn kúrò ní Bíbélì pátápátá.
Pátápátá.
Bíbélì nìpìlẹ̀ Christianity.
Kò tún sí nǹkan mi.
Bíbélì ni, kò sí nǹkan míì.
Gbogbo ohun tá a bá ti ṣe tí ò bá ti sí inú Bíbélì, á jẹ́ wípé tara wa là ń ṣe, kì í ṣe tọ́lọ́hun.
Ṣé ìgbà tí Jésù ń lọ, ṣé Jésù ní àkọ́bí ọmọ tí ó fi jọlé lọ́wọ́? Ṣèbí Pétérù ló pè pé máa bọ́ àwọn àgùntàn mi.
Bí ò bá bó tiẹ̀ lábúrò Bí òun ò bá tiẹ̀ bímọ. Ẹgbẹ́ Kò ṣe fi ìkànnú àwọn àbúrò rẹ̀ pé ìwọ ni Pétérù náà, ìwọ ni àpáta náà.
Jésù lábúrò, ó lọ́mọ ìyá rẹ̀. Ṣọ́ọ̀bù lọ́pọ̀lọpọ̀ dálẹ̀ tó ń pè ní ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀bù.
Ẹ ṣe púpọ̀ ajíhìnrere. Ẹ wo òun ní ká jẹrẹ pẹ́lẹ́nu, àmọ́ fọ̀nà fún iná ni ò jẹ́ bí bẹ́ẹ̀ kọ́ ibi pẹ̀lú ajíhìnrere Cephas Akérèdọ́lù àbáṣì máa tẹ̀síwájú láti sọ bẹ́ẹ̀ máa lóhùn kan láti bá wa fi bíyá lẹ́sìn ni o, bíyá lámọ̀ràn ni o, bíyá ọ̀rọ̀ kan bí ẹ̀yin náà fẹ́ dá sí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán òun náà ní kẹ́pẹ́ kẹfì bá wa dá sí, bó sì já tẹ̀jíṣẹ́ ìyẹn fi bá wa tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. Àmọ́ tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ń bi abadé yìí náà àtẹ̀wájú lápá abẹ́ nítorí àkókò wa. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ńgbà ń bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yìí kó ń bẹ́ẹ̀, mò ń padà bọ̀.